Daniju Mopelola Daniju, God bless you. I really appreciate you. Ẹ ṣé gidi gan. Ẹ ti surprise mi, Ọlọ́run náà surprise yín. Ẹ tẹ́ wá surprise, Ọlọ́run á surprise ẹ̀yin náà. God bless you, Mopelola Daniju, Fẹ́ràn Spiritual Empire. Ó ṣiṣẹ́ kú dànù dànù. God bless. Thank you. Thank you. Thank you.
Tell us about your
Your outing tonight. Ìjẹ̀bú, thank you. Fẹ́ràn Mi Spiritual Empire. Ó ṣiṣẹ́ kú dànù dànù. Ó ṣiṣẹ́ ó pọ̀ pọ̀ pọ̀. Thank you, God bless you. Fẹ́ràn Mi Spiritual Empire. Mo appreciate it. God bless you. Ẹ ṣé gan-an. Thank you for coming. Exotic surprise. God bless you for coming. Ẹ ṣé gan-an. Mo surprise ẹ̀yin náà pẹ̀lú ilé, pẹ̀lú owó, pẹ̀lú saxophone tuntun.
Owó náà fi jẹ́ nǹkan wò ní Ìjẹ̀bú náà kọ̀.
Bóyá kò mú akáyì fún lọ kó fi ká.
Happy birthday, sir.
Thank you. God bless you. Sauti.